Ọdún 8 mo fi ṣe conductor lẹ́kọ̀ọ́. Bá mi máa ń ta cement, bá mi nílé epo. Mo ti sọnù kó lé láti 17, 19. Mo ti kúrò ní. Mo ti ń fi nǹkan ránṣẹ́ sí ìyá mi lẹ́gbàá tí máa fi pé 21, 22. Conductor dẹ̀ ni máa ń ṣe. Báyọ̀ Tìjàní wà ní school bí máa ń ṣe conductor, máa lọ ra jeans, ra nǹkan kan wá fún mo fẹ́. Mo like responsibility, ó máa ń jẹ́ kéèyàn sáré. Tipẹ́tipẹ́ mo ti máa ń lérò bí 42 people ló ń gba staff, ah, ní staff wa tó ń gba salary 120,000 wà nù. Àfa bí mo ṣe ń san kò yé mi. Ẹnì kankan ò sáàgùn kankan fún mi bí kankan o. Wọ́n á rí i pé tí wọ́n bá gbára lọ lọ́hùn fáwọn aṣọ.
كنت عاقلا
سياتك
بالأرزاق من حيث لا تدري، سياتيك بالأرزاق من حيث لا تدري.
Kẹjọ mi má da yín lágara. Láàrin èmi àtọba tó ní ẹ̀mí mi, mo forúkọ ẹ̀ búra wípé Ọlọ́run ṣe fún mi ju tí mo deserve lọ.
Allah, alhamdulillah.
Wàláyé alazim.
Alhamdulillah.
Èmi mọ ibi tọ́lọ́run ti mú mi bọ̀. Mo máa ń ṣe 36 hours láì jẹ nǹkan kan. Mo máa ń tọwọ́ bá kú báyìí, atẹ́gùn fẹ́ gbé mi. Mo máa ń nírun tó pọ̀, irun mi ní lówó ge, á máa kú dànù. Ọ̀rẹ́ wa kan sọ pé mo ti ní HIV, ebi dẹ̀ ló ń pa mí.
Alhamdulillah.
Lẹ́kọ̀ọ́ yẹn, mo mọ̀ ẹ̀kọ́ bí ọwọ́ mi báyìí ni o. Most of the time, kí n lọ sùn tàbí kan àbí kí n lọ ṣe conductor bí kan. Bẹ́ẹ̀ mo ṣe lọ ayé mi o. Àwọn òbí mi, wọ́n ń ṣe aláìríjẹrí mu o. Mo fi lélẹ̀. Gbogbo àwọn colleagues mi ni wọ́n dá lójú mi jù, wọ́n máa ń dá jù mí lọ lójú mi.
Alhamdulillah.
Wàláhì alazim, gbogbo èèyàn tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ máa ń pé eléyìí dáa jù mí lọ.
Alhamdulillah.
Bóyá nítorí pé mò ń bẹ lọ́hùn, Ọlọ́run ayé kọ́kàn mi ga o.
Alhamdulillah.
Tọ̀rọ̀tọ̀ Ọlọ́run lọ́kàn rẹ̀ máa ń ga. Ìgbà mi ti máa pariwo, mo pariwo bó ṣe ṣe mí ni o. Kò ń ṣe nítorí pé mo rò pé mo já mọ́ nothing o. Torí wàláhì alazim, mi já mọ́ nothing. Nísìnyí máa ń rò pé gbogbo eléyìí tá a máa ń ṣe yìí náà, olú ẹ lè drop láàárọ̀ làbáyìí.
Allah.